Ṣèjọba tó wà ń bẹ̀ ìṣán get bearing wọn rárá ṣá, nítorí pé ó ti ń lọ ká ọdún 2 lọ báyìí nísìnyí and nǹkan yẹn kò ṣẹnu rẹ̀ rárá. Ṣọ́mọ kan tó ń ṣe rárá báyìí? Gẹ́gẹ́ bí àfojúsùn tí àkíyèsí tiyín àbí ní èrò tiyín.
Bọ́n ṣe ń sọ àdúgbò náà dẹ̀ ṣe rí ni wípé nǹkan tó bá sọ pé ó ti bàjẹ́, ó tójọ́ mẹ́ta àti túnṣe náà, ó easy ó láti bà nǹkan jẹ́, kò easy láti tún nǹkan ṣe ni. So wọn kàn fẹ́ tún ṣe, wọ́n dẹ̀ bá ṣe ń wò, bá ṣe ń rí pé bóyá, but kọ́tẹ́mi kàn rí ni pé ọ̀pọ̀lọpọ̀ kò nífẹ̀ẹ́ orílẹ̀-èdè yìí.
Ẹ ṣe rí ni.
Ọ̀pọ̀lọpọ̀ torí pé wọn ò jọ sí níbi ibì kan náà, òṣèlú kan náà àbí ìlú kan náà, àbí pé kò ní ṣeé ṣe fún, kò gbọdọ̀ ṣe fún, kò ní dáa fún, kó má ṣe ṣe.
Kó má rí ṣe.
Kó má rí ṣe, so kó máa gbégi dínà àwọn tí ẹ so Bẹ́ẹ̀ ni, so àwọn tí ẹ fẹ́, so nǹkan tó bá da nílùú, wọn ò fẹ́ sọ, wọn dẹ̀ fẹ́ kẹ́ni kọ́kọ́ sọ.
Agbẹ̀yìn bẹ́bọ jẹ́.
Èyí tí ò bá da lọ́ fẹ́ sọ, lọ́ fẹ́ rí, lọ́ fẹ́ polówó, lọ́ máa share, máa share, máa share. So ẹ lè rí kó sọ pé ẹni ọkùnrin kan Nàìjíríà, òun ló, ọmọbìnrin kan ló gba ipò yìí, ló wọn ò ní celebrate ẹ̀.
Something.
Ẹni tó bá pàyàwó ẹ̀ àbí tó jẹ́ kinní kan la máa share káàkiri.
Wọ́n máa sọ.
Ó dẹ̀ ń ṣẹlẹ̀ nílùú lálọ́run náà, gbogbo ẹ̀ là ń rí ládẹ̀ ń, but kọ́lọ́n kó ràn wá lọ́wọ́ ni.
Àmín. Àmín.
So tí wọ́n bá ti ní ojúsùn, tó ti ní belief nínú orílẹ̀-èdè ẹ̀, á ṣeé ṣe. So ẹ tó bá dẹ̀ rí pé wọ́n ṣe dáadáa, ọdún 4 máa tó pè á gbà wọ́n sẹ́gbẹ̀ẹ́.
Ẹ ṣe. I love that. Mo like ibi tẹ́ fi ọkàn yẹn tẹ́ fẹ́ nu ẹ̀gúnlẹ̀ sí pé wẹ́ agbára wà ní ọwọ́ àwọn aráàlú láti lè pààrọ̀ ìjọba tí kò bá ṣe dáadáa. Ọkàn jẹ́ pé wọ́n ní àyàngbẹ ajá dùn ní kájá tó gbẹ, àti pé kó máa forí tì kórìí yẹn kó má bàa pa, àti pàápàá pé kọ́lọ̀ jẹ́ ẹnìyẹn kọrin onígbà tó bá dára, Olúwa jẹ́ kí wọ́n à ń bẹ̀, ẹni tó bá wà láyé ló máa dìbò. Kọ́lọ̀ ṣáàjọ kó bá wa fún àwọn ìjọba yẹn ṣe. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín sà pé mo rí tẹ́tẹ́ fún mi ní native ni ẹ bá mi kó sí, èmi dẹ̀ ṣì ń wọ kíjìpá ṣẹ́ẹ̀tì mi káàkiri. Ṣé bẹ́ẹ̀ náà lẹ ṣe like aṣọ wa tó ni? Because pẹ̀lú adúrúwé tí mò ń wò ń bẹ̀ yẹn, ẹ bá pín sí ọ̀nà 10, oníkálukú máa wọ́n máa mú kọ̀ọ̀kan náà tó máa wọ̀ wọ́n lọ́rùn. Ẹ̀yin nìkan lẹ dẹ̀ ka gbogbo ìwé yẹn, ẹ tilẹ̀ like ẹ̀ náà pé ìwé kíkà dùn mọ́ yín, but ó dàbí pé ẹ gbàgbé ilé. Ṣé àṣà wa, torí a máa ń pe kíní kan colonial mentality, tó dàbí pé gbogbo nǹkan tòyìnbó ṣá ló máa ń wù wá, gbogbo nǹkan òkèrè, àti pé kì í ṣẹjọ́ wa náà, gbogbo wọn ṣe program wa ni. Báwo ni ẹ ṣe rí culture wa, èdè wa, àṣà wa àti èrò wa, mentality wa? Torí àwọn èèyàn máa ń rò pé ẹni tó bá ti jẹ́ ti àwọn òyìnbó òun ni ó dá gbélé, tó jẹ́ tiwa, tó jẹ́ original tiwa, tó jẹ́ ìpìlẹ̀ titiwa àti ìṣẹ̀dálẹ̀ wa, pé wọ́n máa ń demonize ẹ̀, tó máa rò pé bí nǹkan òkùnkùn, bí nǹkan tí ò dá ni. But pẹ̀lú gbogbo education yín, pẹ̀lú gbogbo PhD, ó dà pé ẹ sì jẹ́ tiwantiwa náà bẹ́ẹ̀.
Tẹ́nitẹ́ni àkísà ń tàtàn. Àpèmọ́ra dáadáa ń pè tèmi déré ọlẹ́ onílùú ò ní fẹ́ ó tú.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tí àwa mọ̀ ni wípé àwa ṣì wà lábàǹbí, àwa lábúlé, a lè ní jẹ́ kó dàrú mọ́ wa ní, a lè jẹ́ kó dàrú mọ́ wa ní
Abúlé lẹ́kọ̀ọ́. Abúlé ní banking hall.
lórí. So èmi jẹ́ ẹnìkan tó jẹ́ pé èèyàn ò lè sọ pé mentality òyìnbó anything nǹkan tó dẹ̀ bá wa, tó dẹ̀ sún wa débi tá a wà náà rèé. Ohun nǹkan ìlú òyìnbó, ohun nǹkan àfẹ́ ṣe títí wa. Nígbà kan a sọ pé Korea, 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 Korea ló ń sọ yẹn o, kan Korea, kan China, Fake kìnìkan kìnìkan.
Korea.
Nígbà tí ká ní pé wọ́n copy, wọ́n ń copy, wọ́n ń copy, ká nígbà náà copy gbogbo pàtàkì ń ṣe Aba made kankan tí wà á demonize ẹ̀, tá a condemn Aba made, Owerri made, Nnewi made, tá a condemn ẹ̀, tí kan tó ń ṣe nìbàdàn tá a condemn ẹ̀, ìlú ò bá ti gbòòrò jù bẹ́ẹ̀ lọ. But ọ̀pọ̀lọpọ̀, I just imported it, ìlú òyìnbó ló ti send ẹ̀ sí mi, wọ́n jù sí mi ní mo import. So kan tó pa ìlú wa jù nìyẹn. Èmi, I'm proud Yorùbá boy from Ife.
Bọ́ìkẹ́.
Ọmọ.
Bọ́ìkẹ́.
Yes.
Ní nájọ́ orí yín sà.
So ibi ojúmọ́ ti ń mọ́ ni èmi ti wá, so mo ò dẹ̀ lè fọwọ́ sí júwe ilé bàbá mi. I'm a prince. Ṣókò làwa. So mo ò dẹ̀ lè tara mi cheaply pé
Sáàkì o, Sáàkì ọmọọba.
Bẹ́ẹ̀ ni. So ẹ lè kan tó bá máa gbé ìlú yìí lárugẹ, èmi wà ń bẹ̀. Whatever, kò ṣe pé àwa náà feel pain àbí nǹkan kan. Àgbà for me, nígbà tí mo ti ń dàgbà, ìlú ilé kò sówó ló dé obìnrin kí àdìgbà àti ńlá láti ń gbọ́.
Bẹ́ẹ̀ ni, ọkùnrin pé.
Ẹ́ Ẹ̀hẹ́n. Gbogbo ọdún ti kọ́ ni Barrister ti kọ́, Obey ti kọ́, Sunny ti kọ́, láti pé àdàgbà bá ń bẹ̀ náà ni. So pẹ̀lú ẹ̀ náà, wọ́n ní bá ń gúnyán ní ewé, bá ń ro kànú èpo ẹ̀pà, àní máa yó ayó. Nígbà tí Jésù tó dé, poverty wà, or the poor wà. Nígbà tí Jésù dé, the poor náà wà. Jésù ò kò liberate ọwọ́ aláìní. Ó ti yé, aláìní wà nígbà tí Jésù wà, nígbà tó tún lọ, ó sì wà ń bẹ̀. So èèyàn lọ máa break through, and gbogbo ìrìn àjò mi láti jọ ọjọ́ yìí, mo rí i pé àwọn kan wà, wọn ò fẹ́ break kúrò ní ibi tó wà. Àwọn tó jápa, wọ́n fẹ́ break kúrò ní ibi tí wọ́n wà ní pé, but within náà, àwọn tó ṣe wà nílé náà, àwọn míì wà tí ò fẹ́ break kúrò níbi tó wà pé ó tẹ́ wọn lọ́rùn, àbí wọ́n máa rí àti làlùyọ. Wọ́n máa rẹ́ tó lówó, wọ́n máa sọ pé ó jówó ni, ó jalè ní, àbóṣògùn owó nǹkan kan. Wọ́n mọ̀ pé èèyàn díẹ̀ lè ṣe legitimate job láti lówó.
Wọ́n lè ṣiṣẹ́ ọwọ́ tiẹ̀.
Àwọn tẹ́ǹdì ni ó mú òfin nǹkan. So wọn dẹ̀ mọ̀ pé ọpọlọ orí lọ́lò àbí iṣẹ́ ọwọ́ àbí wọ́n tẹpá mọ́ṣẹ́ ni. Ọmọ aago 4 wọ́n ti bọ́ sọ́nà, ẹ̀yìn wàá jí láago 9 wàá ní ó fẹ́ lé bá wọn kọ̀ọ̀kan.
Àṣedòru.
Àwọn míì fi lọ ń ṣe oríṣiríṣi tó ń fi ọkàn péjì tó fi ń da ìlú rú káàkiri. Wọ́n ti rọ́wọ́ mú ní ìlú òyìnbó lọ́hùn, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ìlú ń bí, because nígbà tá à ń dàgbà, ìlú òyìnbó làwọn kan ti ń wọ́ọ̀kì, àwọn ti lọ wọ́ọ̀kì, ó ti wọ́ọ̀kì, ó ṣe gbà. But
Wọ́n tẹ̀ wá rí ike kankan wọ́n mọ́ nísìnyí báyìí.
Wọ́n ti wá domesticate ẹ̀, wọ́n ń ṣe romance scam, wọ́n ń ṣe oríṣiríṣi, wọ́n ń gbà, wọ́n ní reparation lọ́wọ́ ń gbà owó bàbá bàbá ọ̀pọ̀lọpọ̀ ńlá kú tó kó lọ lọ́wọ́ ń gbowó padà, no problem.
Reparation tí wọ́n nìyẹn.
Ábòrè ẹ̀ ń bodè, olè ò ní gbé.
Ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jẹ́ kí n béèrè, báwo ni mo fẹ́ béèrè? So you are ẹ̀yin tiwantiwa ní and ẹ ń fi èrò sí gbogbo nǹkan, kì í ṣe pé bóyá nǹkan òkèèrè ló ń jọ yín lójú lẹ́dẹ̀ mọ̀ wọn ara yín. Now, gẹ́gẹ́ bí àwùjọ ṣe ń lọ, social media ó jẹ́ nǹkan a lè pè ní nǹkan gbàlódé bọ̀, kò ṣe nǹkan tuntun bẹ́ẹ̀ yẹn náà mọ́, tó fi jẹ́ pé àwọn ọmọ tá à ń bí ń sìn kan tó dìbò wọ́n máa fi lajú báyìí, fóònù ti wà ní àtẹ́lẹwọ́ wọn. Now, ṣe báwo ni ipa tí social media ń kó ní àwùjọ wa ní ṣókí, àti pé àwọn ìwúlò ẹ̀ àti àwọn bóyá ó tiẹ̀ wá ní kùdìẹ̀kudiẹ tiẹ̀ ní, kí a máa ká ètò náà ní ilẹ̀ díẹ̀díẹ̀, a lè ṣaláìsọ kí ni ipa social media láwùjọ wa?
Social media kó ipa gidi ní àwùjọ. Ipa social media náà ni pé ẹ̀yin wà ní òdì kejì, èmi náà wà níbí, à ń ríra wa, à ń sọ̀rọ̀. Ara àwọn ipa rere tí ó kó nìyẹn. Social media a fi ń kẹ́kọ̀ọ́ púpọ̀. Gbà COVID, ọ̀pọ̀lọpọ̀ ilé la ti ń ṣiṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ school up till now, online school, distance school. Kò sí nǹkan tí wọ́n dé sí tí ò ní rí lórí YouTube, àfi tí ò bá ní nǹkan kọ́. The highest university worldwide is YouTube ni. So àbí tó bá ní nǹkan kà. So ó nípa gidi tí ó ń kó ní àtọ̀ sí kùdìẹ̀kudiẹ tí àwọn èèyàn tó fi ń ṣe tó fi ń ṣe Àwọn làkejì wọn ní ṣùtà, but ipa rere tó ń kó ó wà ń bẹ̀.
Ọ̀nà tó ń gbà lò ó. Ẹ ṣé. So mo fẹ́ béèrè nípa bí a ṣe ń tọ́mọ ní òde òní. Actually, time wa ti lọ náà, ṣùgbọ́n I think I can use my prerogative to add this. Báwo ni ó ṣe rí láti máa tọ́ ọmọ, especially láwùjọ Nàìjíríà? Because àwọn kan máa ń believe pé Nàìjíríà easier láti tọ́ ọmọ jù nílùú òyìnbó lọ. A dẹ̀ rí pé ayé ti lu jára mọ́ ara wọn, àwọn èèyàn, ọmọ ń get into drugs, Cultism, a lot of things are happening. Kí tiẹ̀ ní rírí yín lórí ìyẹn ní àti pẹ̀lú tẹ́jẹ́ parent Gen Z, ẹ lọ́mọ tí ó study ní university abroad, ẹ tún ní ìtọ́ ẹ̀ṣẹ̀ parí ní private university ní Nàìjíríà. Ìgbà tẹ́ ń parent, bẹ́ẹ̀ ṣe ń parent wọn, kí ní àwọn ìrírí yín lórí parenting àti bí àwùjọ wa ṣe rí sìn, tó jẹ́ pé èèyàn tó bá rò pé bóyá òun sá fún àwọn kankan bí báyìí, bóyá àṣà wọn àbí ìhùwàsí wọn, tó bá fọmọ ránṣẹ́ sílé, ṣé kò ti já lóra wọn báyìí? Báwo ló ṣe easy tó láti tọ́mọ ní ọ̀hún? Báwo ló ṣe ń lọ?
Yorùbá ní ẹni tí Ọlọ́run bá wà wo ìdí ẹ̀, òun ló mọ̀ wò. So oore ọ̀fẹ́ àtàánú la rí gbà. Ẹni tó bá máa tọ́mọ, ó ní láti jẹ́ ẹni tó máa nífọkànsìn, tó dẹ̀ máa ráyè. Èèyàn ò lè wọ́n ní iṣẹ́ ìgbọ̀nsẹ̀ wọn kì í fi rán ọmọ ẹni. Èèyàn gbọ́dọ̀ sọ pé òun fẹ́ bímọ kó má ráyè àti tọ́, kó má lè wà ẹ̀, àfi kó lọ jí lọ láàárọ̀, kó wọlé lóru, kó mọ nǹkan tó ń ṣe. Ó gbọ́dọ̀ máa wo nǹkan tí wọ́n ń ṣe, ó gbọ́dọ̀ máa rí, ó gbọ́dọ̀ máa jẹ́ ọ̀rẹ́ àwọn ọmọ ẹ̀. Èmi, torí pé bàbá tèmi ti kú tipẹ́tipẹ́, ọmọ ọdún 2 àwọn bàbá mi ti kú. So èrè mo ò rí bàbá mi bá ṣe rí àgbà tí mo wà yunifásitì kan tó wọn bá ní "Daddy said so, daddy kìíní kan", mo mọ nǹkan tí daddy ń sọ. You understand? Mo sọ pé daddy said. So ó dùn mí. So mo ti wà intentional pé èmi àti tẹ́ bá rí mi àtọmọ mi tá a bá bẹ̀rẹ̀ sí ní jó, gbogbo ara lè jó nílé wa. Ìyàwó mi tí ò mọ̀ jùlọ tẹ́lẹ̀ wá ló di fẹ́ mi, a bá bẹ̀rẹ̀ sí ní ṣeré pa. So gbogbo nǹkan tí mo miss kékeré, mo fẹ́ kọ́ ọmọ mi miss ẹ̀. Tí n bá travel, màá make sure pé I risk my life, Lagos Ibadan Express Road for 7 years. Every weekend I have to, mo láti wálé ṣáá ni.
Ẹ lọ ṣiṣẹ́ ní outside Lagos nìyẹn o, tíṣẹ́ gbé yín lọ kúrò l'Ékòó.
Bẹ́ẹ̀ ni, tó gbé mi kúrò l'Ékòó fọ́dún 7, weekend màá ṣàwárí ìyàwó àtọmọ mi. So and mo dẹ̀ rí pa ẹ̀ láyé àwọn ọmọ mi, mo rí ní ayé wọn lénìí pé kò ṣe pé mo really pé mo kàn fà àfokòkò mi ṣòfò lásán àbí because nǹkan tèmi ò rí gbà tí mo ò rí lẹ́rọ̀ bàbá mi, èmi fàyè ẹ̀ lẹ̀ fún wọn. Ẹjọ́ ọ̀rẹ́ mi làwọn ọmọ mi. Kò ń ṣe pé bàbá dé, lion dé, ọlọ́sàsábẹ́ bẹ́ẹ̀dì àbí
No
tiger dé, wọn ti oníkàlùkù ti sá dànù.
Lion of the tribe of your house.
So èmi àtàwọn ọmọ mi, ọ̀rẹ́ kò sí. Ọmọ mi obìnrin, tèmi àti ẹ̀ bá ń sọ̀rọ̀ nígbà tó wà yunifásitì, àwọn Abẹ́òkúta ló ń bá sọ̀rọ̀ ní daddy ẹ̀ ló ń bá sọ̀rọ̀ báyìí. A lè sọ̀rọ̀ gbàtúgbàtújọ́ kan ní and daddy ẹ̀ ti miss me, ní mo miss ẹ̀, irọ́ dẹ̀ ni mo miss ẹ̀, and you are the straight truth, you have missed me, you want gist? Tó yẹ àwa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ àròjọ rojọ́ rojọ́ rojọ́. Èmi àti ẹ̀ close jèmi àti òun àti yẹ́ ẹ̀ lọ. Kò sí nǹkan tí ò lè bá mi sọ, kò sí nǹkan tí ò lè ọmọkùnrin náà the same thing. So èèyàn gbọ́dọ̀ jẹ́ òkúròrò. Èèyàn gbọ́dọ̀ jọ̀rẹ̀ ọmọ ẹ̀.
Ilé lẹ́ ń sọ, ìta bá wo àwùjọ, ẹ sọ nínú lára àwọn ọ̀rọ̀ tá a fi ń wáyé lẹ́nu wò nínú English channel wa, tẹ sọ pé èèyàn gbọ́dọ̀ wà intentional. Ṣé ẹ rí gap in parenting ní àwùjọ wa ṣe rí bó ṣe rí ni? Kẹ́dẹ̀ bá mi mention ibi tí gbogbo we are really out of time, but a gbọ́dọ̀ má sọ nítorí ó máa benefit society wa: drug use and abuse, a lot of violence, and then lifestyle, dressing and all those things.
Àwọn nǹkan tí mo sọ ni pé àwọn tí ò tilẹ̀ pilẹ̀ pilẹ̀ tó fi lọ ilé ọkọ àbí tó fi fẹ́ yàwó, bàbá òjijì, accidental parenting, accidental mother, ìyá òjijì, ah, mo ti lóyún, ọ̀rọ̀ ilé ọkọ yá, tètè lọ lọ́bọ̀kọ ẹni kí náà.
Ó ti dìyàwó nìyẹn.
So wọn tó tí ì nẹ́kọ̀ọ́, ẹni tó ń ọlọ́ni tó ń bọ̀ ń bá já, ẹni tó kọ ẹ̀kọ́ tiẹ̀ ò tí ì kò tí ì jinlẹ̀, ẹ̀kọ́ wo ló fẹ́ fi kọ́ wọn?
Kẹ́kí kẹ́kí
When I look around, wọ́n ti bá rìn káàkiri, bá rọ̀yàn tó ń sọ̀rọ̀, bá rọ̀yàn tó ń máa pé ìyá yìí gangan, òun kò lẹ́kọ̀ọ́, kò jiná, kí ló fẹ́ pass down? Àwọn ẹ ló ń da àwọn jẹ́ kí ìlú dàrú. Wọn lẹ́kọ̀ọ́ tó jinlẹ̀ láti ilé wọn, dúró kẹ́kọ̀ọ́ gbẹ̀kọ́ àbí wọn gba wọn dẹ̀ kọ́ wọn, mi ò tiẹ̀ fẹ́ gbà ní. So ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní àti bẹ̀rẹ̀ sí ní duplicate oríṣiríṣi inefficiency, lábẹ́rẹ́ failure, lábẹ́rẹ́ duplicate failure in society tó fi ń pọ̀ sí nìyẹn. Ó ti yé yín? So ká ní pé ẹ̀rọ intentionally, èèyàn ọmọ ẹ̀kan fẹ́ bí ẹ méje, mo fẹ́ bí mẹ́ta, mo lè tọ́ wọn mi kàn ń ya ọmọ lulẹ̀ bí ya ya yóò sàn ní.
Ṣé àwọn èèyàn sì ń bímọ púpọ̀ bẹ́ẹ̀ yẹn ní àwùjọ wa ni?
Ọlọ́run ló ń tọ́mọ Nàìjíríà, Ọlọ́run ló ń tọ́mọ, Ọlọ́run ló ń wọ ọmọ ní èdè wa nìyẹn.
Up till now, economy ò káwọn èèyàn lọ́gbọ́n ni.
Ọlọ́run ló bẹ́ẹ̀ ni Ọlọ́run ló ń wọ ọmọ ni, Ọlọ́run ló máa ń wọ ọmọ. Bẹ́ẹ̀ ni. Èdè wa nìyẹn, Ọlọ́run ló ń wo, Ọlọ́run ló wà wá náà nígbà tí wàá bá bí 24, Ọlọ́run wò wá.
Okay, finally, ẹ jọ̀ọ́, if you can do this for me in as briefly as possible.
Tá bá wo bí colonialism bọ́n ṣe kó wa lẹ́rú àti Western civilization, nígbà tí wọ́n padà sọ pé wọ́n tú, torí ẹnìkan sọ pé, anyway, bí ẹni pé wọ́n ṣáà fún wa ní independence tán ṣì wálẹ̀, ṣùgbọ́n bí ẹni pé wọ́n fi ẹran fágbò, wọ́n sì di okùn ẹ̀mú ni, torí àá rí pé ìwà wa, ìṣe wa àti àwùjọ wa àti economy wa àti bá a ṣe ń ṣèjọba wa, pé púpọ̀ náà ló jẹ́ pé onílù tó ń lùlù fún ròmí àwọn tó jẹ́ olórí wa àti gbogbo àti báwa gan ṣe ń yàtọ̀ sí economic wa, economy àti politics wa, even our everyday life. So tá a bá wo pé colonial mentality, Western civilization and ibi tí a ti bá ara wa ń sìn yìí, if in rounding up, kí lẹ lè sọ nípa pé mo pa ti sọ nípa àṣà àti ìṣe wa, originality wa, kí la lè fi preserve ara wa, because kò fẹ́ yàtọ̀. Ẹ wò ó sìn, a lot of us la tún ti kóra wá sí ìlú òyìnbó báyìí nísìn. Kí ni ọjọ́ iwájú wa as a people gẹ́gẹ́ bí ará Áfíríkà? Ẹ ṣe, ẹ bá fi yẹn rán.
Áfíríkà, omi pọ̀ lámù o. Ẹbí tí èèyàn bá rìn dé ló mọ̀dé o. Tá a bá wọ abúlé, tá a bá wọ àwọn ìlú kan, a rí pé àwọn èèyàn ṣì wà deep ní culture. Wọ́n sì ń ṣe bó ṣe yẹ kó ṣe ṣe. Wọn ò ta, wọn ò tí ì wà westernized like that, because àwa a fẹ́ di a fẹ́ di a fẹ́ a fẹ́ dàbí òyìnbó, a fẹ́ tún da, a fẹ́ tún better òyìnbó ni nǹkan tó ń pa wá kú. Ọ̀pọ̀ àwọn òyìnbó kan wà ní sí tó fẹ́ dàbí Nàìjíríà, tó fẹ́ tó ń sọ Yorùbá, tó wá ń kọ́ Nàìjíríà Yorùbá ní Nàìjíríà ní Yorùbá. Ẹ bá dé some side in Italy, in Brazil, nǹkan kan, they want to come to Nigeria, wọ́n fẹ́ di Nàìjíríà, they want to do things. Wọ́n rí i pé nísìnyí àwọn entertainers wa, àwọn olórin wa, they export Africa ní wọ́n ti wọ́n fẹ́ tẹ́tẹ́lẹ̀ gbà kan, wọ́n fẹ́ rap, wọ́n fẹ́ dàbí Bob what is it called, Bobby Brown, all this kan, wọ́n fẹ́ yóò Michael Jackson kan. Nísìnyí àwọn tàwọn yẹn fẹ́ dàbí Nigerian artist ni, wọ́n fẹ́ kọrin Yorùbá.
Afrobeat.
If you look at playlist Obama nìkan kan, you see, Nigeria ní first three, four, five níbẹ̀, orin Nàìjíríà ló ń gbọ́. Tó bá ń kọrin, tó bá ṣe so, so àwa sì àwa la fẹ́ for influence wọ́n sìn intentionally. So a ti rí pé àwọn kan sìn mentality pé we are inferior, kò sí fún àwọn kan.
Màá yí question, màá, sorry sir, màá yí question kan mọ́ mi.
Ó ti yé.
Mo mọ̀ pé a ti sọ díẹ̀ níbẹ̀ láti báwo ni finally ẹ̀sìn àti ṣé ẹ̀sìn ó, báwo lẹ ṣe rí ẹ̀sìn àti àwùjọ wa àti bí ipa tí ẹ̀sìn ń kó gẹ́gẹ́ báwọn èèyàn ṣe gba òdì mẹ́sìn àbáwọn ṣe máa ń pè é, káfíyẹn kó gbá wọlé, káfíyẹn kó gbà ẹ̀ ńlẹ̀.
Ẹ̀sìn ó yàtọ̀ sí pé àwọn èèyàn gbọ́ Ọlọ́run gbọ́. Àwọn èèyàn ní àbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, wọ́n kàn ń ṣe ẹ̀sìn ni. Ọ̀tọ̀ ní kéèyàn ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, ọ̀tọ̀ ní kéèyàn máa sin ẹ̀sìn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, ẹ̀sìn ló ń sìn. So ceremony ló dẹ̀ ń ṣe káàkiri.
Wọn rí mọ́
So wọn lè, ọ̀pọ̀lọpọ̀ ò mọ nǹkan tó wà nínú Bíbélì àbí Kùránì, wọn ò lè kà á. Pásítọ̀ mi sọ pé, pásítọ̀ mi sọ pé ni. My pastor said so. Wọn ò mọ nǹkan tó wà níbẹ̀, wọn ò lè kà á fúnra wọn, wọn ò tiẹ̀ lè prove ẹ̀ pé kọ́ tó ń kọ́ validate nǹkan tí Tí ò yé wọn, kẹ́mi mímọ́ tún fi yé wọn.
Kò yé wọn.
Irọ́, àwọn gan ò ní ṣìwò, àwọn tó lè mọ tó lè ka gan, wọn ò ní ṣìwò. So ó wá easy láti dà wọ́n káàkiri bíi ràgó. Ẹ̀hẹ́n. Ọ̀pọ̀lọpọ̀ kàn kàwé ni, kò kàn kọ́ ọgbọ́n orí mọ́. Ẹ̀hẹ́n. So àwọn kan akọrin yàrá, mo kọ ọgbọ́n orí bí mi ò kọ́ ò kàwé o. So wọ́n kọ ọgbọ́n orí, wọn ò kàwé, but ọ̀pọ̀lọpọ̀ kàwé, wọn ò kọ ọgbọ́n orí mọ́. So that just ní ṣókí.
Lóòótọ́ lẹ ṣe ní ṣókí. Ẹ ṣé gan ni àlejò wa. Ẹ bá wa kí àwọn aráalé pé ó dàbọ̀.
Lé, ẹ ṣeun o tí ẹ tẹ́tí sí wa. Pàdé wa bí oyin o, láyọ̀ o.
I love that. Mo love sign off yín yẹn. Ṣé gan ni. Ẹ̀yin èèyàn wa, òun náà ni ẹ ti gbọ́ yẹn ní ẹnu àlejò wa.
Tí wọ́n bá wa tan ìmọ́lẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè tí a fi ń wá ara wa ní ẹnu wò, tá a jọ ń fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. Ẹ ṣé tí a pè yín, bàbá wa, tí ẹ jẹ́ wa. A dúpẹ́ fún gbogbo ìlanilọ́yẹ̀ àti ẹ̀kọ́ tí ẹ fi kọ́ wa. Ẹ ṣé gan ni. A máa rí bá tá a bá tún pè yín lọ́jọ́ mi. Ṣé ó dá mi lójú pé ẹ jẹ́ wa, abẹ́ẹ̀kọ́ sà?
Pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Ọ̀rẹ́, ṣé gan ni. So ẹ̀yin èèyàn wa, ẹ ṣé gan ni. Àwọn tí oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tẹ́ bá wa jẹ́, ẹ kú àìbínú. A dúpẹ́ lọ́wọ́ OMS Consulting. OMS, àwọn náà wà ní àwọn ni wọ́n ń gbé ṣo náà ń rọ̀ wá lọ́wọ́, torí pé tiwa ni ká sọ̀rọ̀, ṣùgbọ́n gbogbo bí a ṣe ń pò papọ̀ tó fi ń jáde sọ́dọ̀ yín lọ́hùn yẹn, OMS jẹ́ àwọn tó ń ran àwa lọ́wọ́, torí èmi níṣẹ́ tí mo fi ń wá kọ́bọ̀kọ́bọ̀ tí a lè fi mú ọwọ́ dé ẹnu. Àkókò yẹn ò sóòpọ̀ fún mi, ṣùgbọ́n àwọn náà ní kí n máa nìṣó wájú, tí wọ́n dẹ̀ ń bá wa mójútó gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú social media, new media, mainstream media, anything media communications, gbogbo ẹ̀ ní OMS ń ṣe. Irú eléyìí tá à ń ṣe, àwọn náà bá wa ṣe láti ìpìlẹ̀, tí wọ́n bá wa set up àwọn channel yìí, tó dẹ̀ mójútó iléeṣẹ́ wọn. Ní àwọn èèyàn tó jẹ́ pé tẹ́ bá níṣẹ́ òòjọ́ yín tẹ́ ń ṣe, ṣùgbọ́n tẹ́ ní interest ní social media, wọn láwọn èèyàn tó ń lè máa ṣiṣẹ́ fún yín remotely, tí wọ́n dẹ̀ máa bá yín monitor ẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ á máa rọ́wọ́ mi, wọ́n á wò pé, ah, máa yóò kí ń sùn ní time wa papọ̀. Irọ́ o, ẹ kàn rí nǹkan tó ń lọ ní èmi ò tẹ́ mo ti fà lé wọn lọ́wọ́, àwọn náà ń ṣe gbogbo ẹ̀, ṣùgbọ́n ojú mi ni ẹ̀ ń rí, torí pé èmi ni mo fẹ́, èmi ni mò ń bá yín sọ̀rọ̀, tàbí pé èmi ni mò ń bá àwọn àlejò wa sọ̀rọ̀, ṣùgbọ́n ó ní ròmì tó ń lùlù fún mi. Ẹ wọ́n á flash nọ́mbà wọn ní ojú ìwòran yín. So ẹ ṣé gan ni, a tún máa rí bá títí di ìgbà míì tá a tún máa mú ìfọ̀rọ̀wérọ̀ míì, interview míì, live interview ó deep gan míì wá. Mo kí gbogbo yín pé ó dàbọ̀ o, ẹ ṣé.